Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pàdé ṣáwọn yẹn ló máa sọ pé ó lọ́tà kò yí yí ẹni. Ó máa ń bá fún mi táwọn ní ìbá sọ pé ọ̀tá àwọn ló jẹ́. Wàá wá wo ìgbésí ayé wọn, àwọn ìgbésí ayé alákìísà, àwọn tó lè wọṣọ tó wọ̀ láyé ẹ̀, àwọn tó lè wọ góòdù tó máa fi kúrò láyé. Mo rò wọ́n pin débẹ̀ ni. Ṣáwọn yẹn, àwọn tó yẹ pé tó máa fi kúrò láyé, wọn lè wọ góòdù tó máa ń wọ̀. I'm telling you, wọn lè kówó rà, kò tí yẹ ni. Ṣáwọn yẹn ló fẹ́ sọ yí pé ọ̀tá ẹ̀ ni? Are you crazy? Are you crazy? Tí Dangote bá pè é lọ pé ìwọ lọ ọ̀tá òun, ṣé kò dáa? Because ó ṣoríire, olóríire èèyàn ni. Ṣùgbọ́n àwọn tó ṣorí, àwọn tó yẹ pé orí burúkú nìkan ló ń ṣe, àwọn tó ní business, àwọn tó yẹ pé wọ́n dá wọn lókòwò, ó tí yẹn sì wọ́n wú Zainab olè yẹn sì oníkọ́ ọ̀fẹ́, oníkọ́ HIV. Rosula ó dá lókòwò ní Germany yẹn, kò rí ṣe, ó wọ gbogbo aṣọ yẹn tán ni kò rí tà. Rosula gbé owó fi náírà, ó sọ di euro ní Germany fún, kò rí business yẹn ṣe, kò ráṣọ yẹn tà. Ṣé àwọn yẹn ló máa ní pé àwọn yẹn wà lára àwọn tó ń ṣe ẹ́? You dey craze or you dey mad? Ṣé àwọn yẹn máa wà lára àwọn tó sọ pé ó ń ṣe ẹ́? Àwọn yẹn ò gbọ́dọ̀ máa ṣe ẹ́. Ó ní máa sọ pé irú àwọn yẹn wọ́n ń ṣe ẹ́. You dey mad? Ìwọ àwọn tí ò lógo, ìwọ àwọn tó yẹ kó ògo wọn ti wọ mi, àwọn yẹn kẹ̀. Guys, please, please. Mi ń bọ̀. Ok, gẹ́ yìí ló send ẹ̀ sí mi lánàá. Mi ń bọ̀. Number 4 ló send ẹ̀ sí mi lánàá. Àwọn yẹn kọ́ ló máa sọ pé ó ń ṣe ẹ́. Àwọn yẹn tó yẹ pé látijọ́ tán ti délé ayé wọn, látijọ́ tán ti délé ayé wọn, wọn ò ṣe ohun rere kankan rí. Láìjọ́ tó ti délé ayé wọn, wọn ò ṣe ohun rere kankan rí. Ohun rere jìnnà sí wọn. Wọn ò ṣe congratulation. Àwọn tí wọn ò nílé, àwọn tó yẹ pé face me and slap you nìyá àti bàbá wọn kú sí, àwọn yẹn ló máa sọ pé, "You are part of my enemy." Ó ń jẹrẹ níyà, kò yẹ, ó ń jẹrẹ níyà. Ẹ wo bí Lizzy ṣe ń wá gbogbo àwọn èèyàn tó ṣá. Ayé ò padà máa bàjẹ́, ayé ẹ̀ padà bàjẹ́ níṣojú èmi àti ẹ. Ẹnikẹ́ni tó bá pe rẹ̀ lọ́tà, tó sọ pé òun jẹ́ ọ̀tá mi, ayé ẹ̀ máa máa bàjẹ́, ayé tèmi á dẹ̀ máa da. Kò tí yìí ẹ̀ bí Ọlọ́run ṣe máa ń ṣọlá nìyẹn. Má mú ẹnikẹ́ni lọ́tà. Wo ìgbésí ayé wọn bó ṣe ń bàjẹ́ lórí social media. Àbórí ni, wo bó ṣe pawọ́pọ̀ tó, bó ṣe sọ pé àwọn pawọ́pọ̀ tó lórí Anamáyọ̀wá, ayé wọn bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Inú mi dẹ̀ ń dùn bí ayé wọn ṣe ń bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìmí wà lórí ìlúgbó ilé àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, kò yé yín sìn. Ìmí wà nínú UK tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́. Wọ́n sọ pé àwọn fẹ́ ṣe àpapọ̀ ẹlẹ́yẹ. Only God Almighty have the final say. Let me tell you one thing. I am the apple of God's eyes. Yeah. Mo ò ní lé ẹ tó o bá ti lé mi. Kí ni mo sọ? Mo ò ní lé ẹ tó o bá ti lé mi. Máa kàn ju òkò ìbànújẹ́ sínú ìgbésí ayé ẹ ni. Ó ti rí, because the God that I serve, he will fight for me. Look at you. Ìmí wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí nínú wọn. Wọn ò tí ẹrú tó ń jáde mọ́. Wá wo àwọn tí wọ́n ń gbógun tì, wá wo ẹni tí wọ́n ń gbógun tì, ojoojúmọ́ ló ń dára sí fún.
Ó ti yí ẹ ń sìn. Má gbógun ti ẹni tí ò yẹ kó gbógun tì. Àgàgà innocent person tí ò ṣẹ̀, má gbógun tì, má gbógun tì o. Thank you. Má gbógun tì. Kò gbé sí ayé wọn lọ́jọ́ tèmi, ayé wọn bàjẹ́ ni. Lizzy ló ń wá àwọn ènìyàn, ló ń wá àwọn ènìyàn pé wọ́n balẹ̀ ayé òun jẹ́, wọ́n balẹ̀ ayé òun jẹ́. Ayé Lizzy ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé Lizzy ti bàjẹ́ for so many years. Láyé Lizzy ti bàjẹ́, I'm telling you. Lizzy, wọ́n náà wò, ọmọ yìí ó máa ń kún ẹ lé ni. Òye ẹ, ó máa ń bẹ́ẹ̀ bú gbogbo èèyàn. Mo rántí, ó rántí ìgbà tó máa ń bú mi torí títí ẹ. Ó rántí ìgbà tá a jọ wà, Lizzy, tọmọdé máa ń bú ẹ nígbà yẹn tó wà lọ́dọ̀ àwọn ọmọ ayé. Ó rántí kí ni mo máa ń sọ fún ẹ? Máa ń sọ fún ẹ pé kò ń ṣe ẹni tó lè dá lóhùn, kò sí yẹ. Òun kọ́ ló máa gbé wá tó máa ní kó bá mi kó bú mi. Orí mi tí mo fún lésì, Ọlọ́run má jẹ́ kò yé ẹ, torí pé òkúta bá sọ mọ́ pẹ́, òun ló máa sọ mọ́ ẹ padà. Lizzy, kò yé ẹ. Kò sí ẹni tó lò tí ò ní padà wá bá ẹ jà. Èmi mo sọ bí orí ẹ ni mo dúró lé. Kò tí ì sí ẹni tó lò, ó máa padà wá. Kò yé ìyá ẹ. Wo òfò olórí burúkú mẹ́gà, ó ti fi gbèsè ayé ẹ̀ ń sìn. Ṣé kò padà máa jù kó òkú ọ̀rọ̀ burúkú ló padà jù fún ẹ. Lùbú lùbú jòjú òun ló padà jù fún ẹ. Ògbésí ayé ẹ ò ní fẹ́ lọ́jọ́ tèmi, torí pé ó ti ju lùgúlùtù, ó ti jù bá ẹ. Ògbésí ayé ẹ, ta ló bẹ́ẹ̀ ṣe àbí ta ló ti sí mi tí ò padà tójú mú ẹ mọ́lẹ̀? Wọ́n máa máa padà tójú ẹ mọ́lẹ̀ ni. Ìyá ẹ ló ń sọ̀rọ̀. Mo sọ fún ẹ pé 5 years is not in 5 days. Wọn ò mọ̀ ètè mi àti ẹ ti rìn. Tó bá mọ̀, wọn ò ní láyà akẹ́bọ̀jẹ, because kò sí kankan nínú wọn tí ò ní tẹ́jú ẹ mọ́lẹ̀. Òye ọmọ yìí pé ìwọ ló kọ́ wọn lóró, ó kọ́ wọn lóró ni. Ó dẹ̀ di oró yẹn, ó dẹ̀ di dandan wọ́n fi gé ẹ jẹ. Ògbésí ayé ẹ, social media bàjẹ́ lánàá ni, ó bàjẹ́. Ẹ̀yin táyé yín ti bàjẹ́, ẹ̀yin táyé yín ò make yes. Ó ti yẹn. Àwọn ẹlòmíì gan tó tiẹ̀ sí nílé ọkọ, wọ́n á máa dá sí ẹni tó bá ṣe tó jẹ́ pé àwọn tó tiẹ̀ lọ́kọ, tó jẹ́ pé wọn ò lè lọ́kọ títí láéláé, tó jẹ́ pé Ọlọ́run gan ti kọ̀ wọ́n, wọ́n ti sọ wọ́n di àkọsílẹ̀, tó jẹ́ pé ọkùnrin gan ò lè gbé wọn sílé, àfi kọ́ máa fi wọ́n paṣáyó, kọ́ máa fi wọ́n nuwọ́. Kò tí yẹ yín sìn. Ṣé mọ̀ kọkùnrin bá kọjá lára ẹ̀ ń sìn, kàkà kó fẹ́ kó fi ẹ́ lànà, á kọ̀ fi ẹ́ lànà ni, á tún pa ẹ́ tì, á lọ mú èyí tó da jù ẹ́ lọ, á gbé e sílẹ̀, á mú wọ, á sọ̀wọ́ di tissue paper. Àwọn náà á máa sọ̀rọ̀, àwọn náà máa sọ̀rọ̀, wọ́n á rò bóyá àwọn náà lẹ́nu ọ̀rọ̀, because they have never tested what is called marriage. They have never tested it before. Wọn ò tí test ẹ̀ before, wọn ò test ẹ̀ rí. Gbogbo sí ayé ẹ, Lizzy, ìjẹ́ gbogbo àwọn tó o pè lẹ́jọ́ lẹ́nìí, gbogbo àwọn tó o sọ yí pé ògìdè ńlẹ̀ wà lọ bóun bá ta ní amáyẹ̀wò jẹ́, wọn padà balẹ̀ ayé ẹ̀ jẹ́, wọn padà bá eléyìí ló dùn, ó dùn mọ́ mi gẹ̀gẹ̀.
Torí pé mò ń dákẹ́.
Ó dùn mọ́ mi bí ó dùn mọ́ mi. Ó ti rí gbèsè ayé ẹ̀, ó dùn mọ́ mi bó ṣe balẹ̀ ayé ẹ̀ jẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún. Wọ́n send ẹ̀ sí mi ní, tí wọ́n bá send ẹ̀ sí mi ní gbọ́.
Má ṣe lògùn máa mọ̀.
Wọ́n ò gbèsè ayé ẹ̀. Yìí tí mo tiẹ̀ gbé sórí péjì mi ni mo bá ti gé.
Wọn tí bí ẹni náà dá.
Ògbésí ayé ẹ̀.
Wọn láíláí.
Mo ń bọ̀.
Ẹni ọ̀wọ̀ ni wọ́n wájú mi.
Mo ń bọ̀.
Bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ. Tó bá ìrẹ́ àgbáyé ni. Ṣẹ́gun Akínyẹmí.
Èyí mi ń bọ̀, èyí tán tiẹ̀ send sí mi gangan. Mo ń bọ̀, Lizzy.
I'm speaking facts. Tó bá.
Dẹ̀ wá ní depression is real, no problem, kò bí mi nú. Ọ̀rọ̀ mi ò lè yí ẹ, tèmi ò dẹ̀ lè yí ẹ, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ. Pé mo kàn máa ń dákẹ́, pé mo máa ń wò, mo máa ń dáríjì yìí, ìyẹn ò mí ní pé mi ò mọ nǹkan, mi ò mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Máa lọ yín, máa lọ yín, ò ní ta wá. Tí n bá ń dákẹ́, pé mo kàn ń dákẹ́, àgbà ni mi ò.
Ah, no, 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 ayé ẹ bàjẹ́.
Má fojú di mí, tó bá fojú di mí,
Lizzy. Ah, no, ọmọdé fi ẹ pa. Ọlọ́run, ọmọ yìí fi ẹ pa gan. Ah, no, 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 má gbọ́.
Tó ràn ẹ́ Àti wọ́n tó ń jíṣẹ́.
Má gbọ́. Má gbọ́.
Má gbókùn yín sí.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́, Lizzy?
Lizzy Anjorin.
Ṣé gbọ́?
Ṣorí lè sọnù tó jóná. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ṣé gbọ́ yẹn? Ṣé ti gbọ́?
Tá a bá mú ẹ, gbogbo California Paradise City á jóná ní ọjọ́ kan.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Wà wá mọ̀ pé
Níbi tí ayé Lizzy bàjẹ́ dé, mo ń bọ̀, mo ń bọ̀, mo máa nílò láti pause kínní, ó ti yé yín guys. Níbi tí ayé Lizzy bàjẹ́ dé, ìgbà tèmi àti Lizzy wà, ṣe mọ̀ pé ọmọdé wà lọ́dọ̀ àwọn ọmọ ayé, ó ti yé yín sìn. Ṣe mọ̀ pé ó fi ìgbà kan náà lọ sọ́dọ̀ Dorcas, tẹ́ bá rántí? Ṣe mọ̀ pé ó máa ń jáde fún Lizzy gbọ̀ngbà yẹn? Ibi táyé Lizzy bàjẹ́ dé, ó fẹ́ reply ẹ̀, mo ní Ọlọ́run ò ní jẹ́ ó máa reply ẹ̀. Mo ní Ọlọ́run má jẹ́ ó máa send fídíò ọmọ yẹn sí mi. Máa ní ó tì ó tì hàn. Tábà tiẹ̀ máa ṣe show fún yàn, bá tiẹ̀ fẹ́ ṣe show fún yàn, á jẹ́ àwọn olórí. Tó bá máa send show fún mi, tó o bá ti send tẹ́sàbọ̀, tó o bá ti send tàbí kẹ́ má send anybody sí mi mọ́. Má máa send irú àwọn èèyàn báyìí sí mi. Èmi kẹ̀, ó mọ ẹni tó ń pè ní Anamáyọ̀wá ni èmi ò. Kí ló kàn mí? Ìwọ ló máa ń bá ẹni tó comment, ìwọ ló máa ń bá ẹni yẹn jà, ẹni tó lo fake profile tó comment, ìwọ ló máa. Èmi ò ń bá wọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn jà, má disable account yẹn ni. Mi ò ń bá wọn jà. Máa wá gbé fake profile wá sórí péjì mi, máa máa bàjà bí bó ṣe ń ṣorí burúkú. Ó try fẹ́ sọ mí di bẹ́ẹ̀, mi ò gbà fún ẹ because that was not my way. Mo sọ fún ẹ, mo ní mi ò ń ṣe saga mi bẹ́ẹ̀. Ìwọ ọmọ báyìí sí, o máa ń dá lóhùn, o máa dá lóhùn, o máa jókòó wá ṣe show 4 hours, wá dá lóhùn. Ọ̀rọ̀ tó bá sọ, ó máa get sí ẹ, ó máa update. Ordinary update lásán, ó máa get ẹ. Ordinary update ló máa ń ṣe fún ẹ nígbà yẹn, nígbà tó wà lọ́dọ̀ àwọn Dorcas. Wọ́n máa send ẹ sí mi, ọ̀rọ̀ tí ò ní meaning. Èmi gan máa kà, máa rí i pé kò sí meaning bẹ́ẹ̀. Wàá fẹ́ dá lóhùn, wàá fẹ́ reply ẹ̀, wàá fẹ́ jókòó odidi 6 hours láti fi reply ordinary update. Ó gbé sí ayé ẹ̀. Ọmọ yóò oṣù mélòó tó fi ṣépè, tó fi ṣépè títí títí sórí èmi Ọlábísí, èmi Anamáyọ̀wá, mo proud gan, honestly speaking. Wá dá lóhùn, máa fèsì ìyá ẹ̀ squarely. Lizzy, Ọlọ́run ọba ń gbọ́, mi ò ní ní direction, mi ò ní ní distraction, distraction ò ní bá mi. Máa fèsì ìyá ẹ̀ squarely. Mi ní ní mi ìwọ gángan tí wọ́n jẹ́ ẹrú lábẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Mo gbé sí ayé ẹ, Lizzy, mo bá yí ẹ ṣe bàjẹ́. Ah, ayé ẹ bàjẹ́ lọ́wọ́ ọmọdé. Mo bó ṣe bá yé ayé ẹ jẹ́. Ìwọ náà Ló ti rí.
Gbogbo ọwọ́ tó ń nà sí mi, mò ń rí. Má rán Àlíù wá bá mi mọ́.
Ló tiẹ̀ tún rán Aliu sí.
Kó wá bá mi sọ̀rọ̀.
Aliu fẹ́ kó gbóhùn wá sílùú òyìnbó ni. Aliu fẹ́ kó gbóhùn wá sílùú òyìnbó. Wọ́n fẹ́ wá gba òbò ẹni. Nǹkan tí Lizzy fẹ́ nìyẹn. Lizzy fẹ́ wá gba òbò ẹni. Owó tí ìgbà yẹn náà tẹ́mi àti ẹjọ́ wà tó fẹ́ fi èèyàn ọkùnrin tó ní àmọ́dẹ̀ ní. Guys, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media yìí, ọkùnrin máa ń pè mí lójú títí by themselves ni. Wọn ní connection, wọn ń gbé ọkùnrin fún mi láti bẹ̀rẹ̀ ayé mi. Ọkùnrin máa rìn lójú títí, ọkùnrin máa pè mí ni. Kò sí bó ṣe lè jẹ́ tó lè sọ pé, à jẹ́ fún ẹ ní connection yìí. Mi ò mọ̀ ṣe, mi ò mọ̀ ṣe. Máa ètì ẹni yẹn ni. Ṣé kí iye yín sìn? Bóyá Lizzy ò bá ti lóbò mi lọ́wọ́ nígbà yẹn, bá mo sọ fún ni pé mo ò ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ń like kí wọ́n máa fix me up.
Like it. Mo máa rìn lójú títí, ọkùnrin máa pè mí. I'm a fine girl. Mo máa rìn lójú títí, ọkùnrin máa pè mí. I have the shape. Mo ní irú shape tọkùnrin fẹ́. Ọlọ́run fún mi níwájú, ó tún fún mi ní ìwọ̀nba tọ́lọ́run fún mi níwájú, ó wà òkè. Kò yẹ fáwọn ọkùnrin míì. Ọlọ́run tún fún mi lẹ́yìn, kò tí yé ya tó di dandan, kò yé ya. Ọkùnrin máa wò mí, ó máa wò ẹ̀yìn, wọn bíire. Tí bá kọjá, ọkùnrin máa wò ẹ̀yìn pé ta ló kọjá yìí, because Ọlọ́run fún mi lẹ́yìn tọkùnrin fẹ́ wò. Kò yẹ nǹkan tó ṣe fún ọmọ yẹn nìyẹn, because ó mọ̀ yìí pé tó bá wá fún ẹ, òkú ẹ ló máa gbé jáde. Gbogbo sí ayé ẹ, ayé ẹ ṣe máa kó ṣáà máa bá tẹ̀dá jẹ́ ni, kó máa bá tẹ̀ jáde ni. Ẹ̀dákẹ́dà tó bá dẹ̀ bá tẹ̀dá èèyàn jẹ́, ó di dandan kí tiẹ̀ náà bàjẹ́. Kò bá sá lọ sọ́dọ̀ ṣòwò, kó kúrò, kó sá lọ, kó máa sá káàkiri, Ọlọ́run ò ní gbọ́dúrà ẹ̀, àfi tí ẹ tí ayé ẹ̀ bá bàjẹ́, kóun náà taste ẹ̀, kó taste nǹkan tó ń fún àwọn èèyàn jẹ, òun láyé ẹ̀ máa fi bàjẹ́. Guys, má sọ pé èèyàn kan ṣẹ̀ ẹ́, ó fẹ́ ṣe repercussion padà. Ayé Lizzy ti bàjẹ́ pátápátá, inú mi dẹ̀ dùn. Má bá wọn ṣe ká, má sọ pé o wà nínú group olórí burúkú kan, àbò wà nínú gang òṣì kan. Ṣé kò yẹ? Òun bá wọn, ó máa dúró. Tí ò bá dúró dè, ó máa dúró de àwọn ọmọ ẹ̀. Kò yé ya ẹ̀, ó máa dúró de àwọn ọmọ ẹ̀. Kò yẹ ó ò ní rọ́mọ lọ́mọ tó ń ṣoríire. Máa wo wù Priscilla tó ń ṣoríire sí, káwọn olórí burúkú kan wá jókòó ìjókòó àbòsí tó ní pé àwọn ọmọ máa súre èpè sí ni àwọn ọmọ wọn. Àfi kó má lọ́mọ láyé, ṣùgbọ́n tó bá lọ́mọ láyé, wọn ò ní kí àwọn ọmọ wọn kú oríire. Irú nǹkan tí Priscilla ṣe yẹn, àwọn ọmọ wọn ò ní lè ṣe nínú ayé. Ó ti yé ẹ ń sìn. Irú nǹkan tí Priscilla ṣe yẹn, àwọn ọmọ tó bí wọn ò ní lè ṣe. Ó yẹ àwọn ọmọ máa ní àmúbọ̀n rere ni. That is the reason why it's not good to be bad. Don't do bad to people. Priscilla wedding is a testimony, is a prayer point to some people. It's a prayer point. Ó ní lọ́mọ lọ́wọ́ bí irú ti Priscilla ẹ̀ kó máa wish ẹ̀ bad. Kò yé ìyá ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ò ní lè ṣoríire bẹ́ẹ̀ ni. Kò yé ẹ̀. Àwọn ọmọ ò ní lè ṣoríire bẹ́ẹ̀ ni. Don't do evil to evil. No. Má fi owó sanwó. Ọlọ́run ò like ẹ̀. Because under your foot they will serve you. Your enemy will be under your foot and you will march them to the kingdom come. Tó o bá ti fi owó sanwó, torí pé Lizzy máa ń fi oró san oró, òun ni ìyà tó ń jẹ́ bá Lizzy yẹn. Lizzy fi oró san owó débi pé innocent people, innocent people, Lizzy máa máa mú orúkọ wọn káàkiri. Lizzy máa máa mú orúkọ wọn káàkiri pé kó tà bàjẹ́ fún wọn, tó bá bàjẹ́ fún wọn. When you are innocent, ó ti yé ẹ ń sìn. When you are innocent, when you are innocent, bí mo ṣe ń sọ, kò sí nǹkan tán lè sà. Tó bá nǹkan sa igbá kan sa wo, it will turn to your own good. It will return back to your own favour. It will turn to your own good. Má bẹ̀rù, má fòyà. Gbogbo ọwọ́ tí Lizzy gbé, ta ló fi nà? Ó fi nà ìgbésí ayé ẹ̀, ó fi balẹ̀ ayé ẹ̀ Láti jẹ́. Lizzy àti Láti wọn nísinmi. Look at you. Ṣé Lizzy nísinmi lọ́jọ́ tèmi? Kò nísinmi. Ṣé kò yẹ yín sìn? Kò nísinmi. Ìwọ tí wọ́n fi odidi 20 years tó fi ṣe side chick pẹ̀lú, ó tún wá nísinmi, ó tún wá gba ọkọ náà. Àríkẹ́ ló ń bẹ́ẹ̀ do, Àríkẹ́ ni Láti ń dó, Àríkẹ́ ni Láti ń bá sùn, Àríkẹ́ ni Láti máa ń bá sùn sí, because ó ráyè okó tó gbà tó jẹ́ pé Àríkẹ́ ló ń gbádùn okó yẹn. Kò gbé sí ayé ẹ, orí gbèsè ayé ẹ bó ṣe rí, ayé ẹ ti bàjẹ́. Lizzy, Ọlọ́run tí bá wú ẹ nígbà míì, bá máa wò pé, ah, wo bó ṣe wá gbó bí ilẹ̀ Gálílì. Ìwọ gan wá gbójú Àríkẹ́ gan lọ, gbójú Àríkẹ́ lọ. Look at your life.
Ó gbójú Àríkẹ́ gan lọ, gbójú lọ. Ọlọ́run ò ṣàánú ẹ̀. Look at you. Evidence pé o fún Fọlá lówó. Ah, èmi gan tí mo wà pẹ̀lú ẹ̀ fún 5 years, àrí evidence pé o fún Fọlá lówó. Àrí evidence 5 million tó fún Fọlá. Àrí evidence ẹ̀. Evidence owó ilé tó san fún Fọlá, àrí owó ilé yẹn. Ta ló ń parọ́ lẹ́yìn wà nínú wẹ̀? Ta ni ó ti yẹ? Wọ́n fẹ́ pa ẹ́ ló ń kígbe, wọ́n fẹ́ pa ẹ́ ni, wọ́n rán Fọlá wá kó wá pa ẹ́ ni, wọ́n rán Fọlá wá kó wá pa ẹ́ ni. Àmọ́ nǹkan tó dé tí Fọlá gangan ò tiẹ̀ pa ẹ́ dànù. Bí ilé ayé kò bá dùn, kò bá lárinrin, because lọ́wọ́lọ́wọ́ báyìí, ayé ẹ̀, ìnira wà nínú ìgbésí ayé ẹ̀. Àmọ́ nǹkan tó dé tí Fọlá tó fi ẹ́ lẹ̀ láàmú ẹ̀ pa ẹ́. Ilé tó gbà fún Fọlá, owó tó sọ pé ó fún Fọlá kó fi ṣe business, àrí receipt ẹ̀. Àbólórí burúkú lẹ́yìn èèyàn ni, ẹ lè má béèrè receipt lọ́wọ́ ẹ̀. Kí n fún ẹ lówó ní 5 years ago, wàláì, mo ní receipt ẹ̀ because it was my account. It's still gonna be my account. All I need to do is to type your name and search for your name. That's it. It's gonna bring it out. But Lizzy ò ní kò ní receipt. All Lizzy does is to fẹnusọ, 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 fẹnusọ. Lizzy tó parọ́ títí títí tó sanwó school fees àwọn ọmọ tó wà nílùú òyìnbó, àwọn ọmọ tó jẹ́ pé nílùú òyìnbó wọ́n ń sanwó school fees, ṣùgbọ́n Lizzy ń sanwó school fees àwọn ọmọ tó ń lọ sí ìjọba, school ìjọba, ọ̀fẹ́ ní. Kò yẹ. The only thing tẹ́ máa rà tọ́mọ bá lọ sí school nínú ìlú òun ni school uniform. Ẹ ní.